Ojúmọ́ o. Òní jẹ́ ọjọ́ kẹfà nínú oṣù kínní. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà ní ọdún kan. Lónìí, à ń kà nínú ìwé Jẹ́nẹ́sísì orí 11, Jẹ́nẹ́sísì orí 12, Ìhìnrere ti Mátíù orí 5 láti ẹsẹ̀ 27 títí dé 48. Lẹ́yìn náà, a ó ka orin Dáfídì orí 6. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa láti jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Jẹ́nẹ́sísì orí 11. Ilé ìṣọ́ Bábélì. Gbogbo ayé sì jẹ́ èdè kan àti ọ̀rọ̀ kan. Ó sì ṣe, bí wọ́n ti ń rìn láti ìhà ìlà oòrùn lọ, tí wọ́n rí pẹ̀tẹ́lẹ̀ kan ní ilẹ̀ Ṣinari, wọ́n sì tẹ̀dó síbẹ̀. Wọ́n sì wí ìkíní sí èkejì pé, "Ẹ wá ná, ẹ jẹ́ kí a mọ bíríkì kí a sì sun wọ́n jiná." Bíríkì ni wọ́n ní lé òkúta, ọ̀dà ilẹ̀ ni wọ́n sì ń fi ṣe ọ̀rọ̀. Wọ́n sì wí pé, "Ẹ wá ná, ẹ jẹ́ kí a tẹ ìlú kan dó, kí a sì mọ ilé ìṣọ́ kan, orí èyí tí yóò sì kan ọ̀run, kí a sì lí orúkọ, kí a má ba túká kiri sórí ilẹ̀ gbogbo." Olúwa sì sọ̀kalẹ̀ wá wo ìlú àti ilé ìṣọ́ náà tí àwọn ọmọ ènìyàn ń kọ́. Olúwa sì wí pé, "Kíyèsi, ọ̀kan li àwọn ènìyàn, èdè kan ni gbogbo wọn ní, èyí ni wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe. Ǹjẹ́ nísinsìnyí kò sí ohun tí a ó lè gbà lọ́wọ́ wọn tí wọ́n ti rò láti ṣe. Ẹ wá ná, ẹ jẹ́ kí a sọ̀kalẹ̀ lọ, kí a dà wọ́n lé èdè rú níbẹ̀, kí wọn kí ó má ṣe gbédè ara wọn mọ́." Bẹ́ẹ̀ ni Olúwa tú wọn ká láti ibẹ̀ lọ sí orí ilẹ̀ gbogbo, wọ́n sì ṣíwọ́ ìlú tí wọ́n ń tẹ̀dó. Nítorí náà li a ṣe ń pe orúkọ ìlú náà ní Bábélì, nítorí ibẹ̀ ni Olúwa gbé da èdè aráyé rú. Láti ibẹ̀ lọ, Olúwa sì tú wọn káàkiri sí orí ilẹ̀ gbogbo. Àwọn ìran Ṣémù. Wọ̀nyí ni ìran Ṣémù. Ṣémù jẹ́ ẹni 100 ọdún, ó sì bí Arfaksadi lé ọdún kejì lẹ́yìn kíkún omi. Ṣémù sì wà ní 500 ọdún lẹ́yìn ìgbà tí ó bí Arfaksadi tán, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Arfaksadi sì wà ní 35 ọdún, ó bí Ṣela. Arfaksadi sì wà ní 403 ọdún lẹ́yìn ìgbà tí ó bí Ṣela tán, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Ṣela sì wà ní 30 ọdún, ó sì bí Eberi. Ṣela sì wà ní 403 ọdún lẹ́yìn tí ó bí Eberi tán, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Eberi sì wà ní 34 ọdún, ó sì bí Pelegi. Eberi sì wà ní 430 ọdún lẹ́yìn ìgbà tí ó bí Pelegi tán, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Pelegi sì wà ní 30 ọdún, ó sì bí Reu. Pelegi sì wà ní 209 ọdún lẹ́yìn ìgbà tí ó bí Reu tán, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Reu sì wà ní 32 ọdún, ó sì bí Serugu. Reu sì wà ní 207 ọdún lẹ́yìn ìgbà tí ó bí Serugu tán, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Serugu sì wà ní 30 ọdún, ó sì bí Nahori. Serugu sì wà ní 200 ọdún lẹ́yìn ìgbà tí ó bí Nahori tán, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Nahori sì jẹ́ ẹni ọdún 29, ó sì bí Tera. Nahori sì wà ní 160 ọdún, lẹ́yìn ìgbà tí ó bí Tera tán, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Tera sì wà ní 70 ọdún, ó sì bí Abramu, Nahori àti Harani. Àwọn ìran Tera. Ìran Tera sì li èyí: Tera bí Abramu, Nahori àti Harani. Harani sì bí Lọti. Harani sì kú ṣáájú Tera baba rẹ̀ ní ilẹ̀ ìbí rẹ̀ ní Uri ti Kaldea. Àti Abramu àti Nahor sì fẹ́ aya fún ara wọn. Orúkọ aya Abramu ni Sarai, àti orúkọ aya Nahori ni Milka, ọmọbìnrin Harani, baba Milka àti baba Iska. Ṣùgbọ́n Sarai yàgàn, kò lé ọmọ. Tera sì mú Abramu ọmọ rẹ̀ àti Lọti ọmọ Harani ọmọ ọmọ rẹ̀, àti Sarai aya ọmọ rẹ̀, aya Abramu ọmọ rẹ̀, wọ́n sì bá wọn jáde kúrò ní Uri ti Kaldea láti lọ sí ilẹ̀ Kenaani.
Wọ́n sì wá títí dé Harani, wọ́n sì jókòó síbẹ̀. Ọjọ́ Tera sì jẹ́ 205 ọdún, Tera sì kú ní Harani.
Jẹ́nẹ́sísì orí 12. Ọlọ́run pe Ábúráhámù. Ọlọ́run sì wí fún Ábúráhámù pé, jáde kúrò ní ilẹ̀ rẹ àti kúrò lọ́dọ̀ àwọn ará rẹ àti kúrò ní ilé baba rẹ sí ilẹ̀ kan tí èmi ó fi hàn ọ́. Èmi ó sì sọ ọ́ di orílẹ̀-èdè ńlá, èmi ó sì bùsí fún ọ, èmi ó sì sọ orúkọ rẹ di ńlá, ìbùkún ni ìwọ ó sì jásí. Èmi ó bùkún fún àwọn tí ń súre fún ọ, ẹni tí ó fi ọ́ ré li èmi ó sì fi ré, nínú rẹ li a ó ti bùkún fún gbogbo ìdílé ayé. Bẹ́ẹ̀ li Ábúráhámù lọ bí Olúwa ti sọ fún un, Lọ́ọ̀tì sì bá a lọ. Ábúráhámù sì jẹ́ ẹni 85 ọdún nígbà tí ó jáde ní Háránì. Ábúráhámù sì mú Sáráì aya rẹ̀ àti Lọ́ọ̀tì ọmọ arákùnrin rẹ̀ àti gbogbo ìní wọn tí wọ́n kójọ, ènìyàn gbogbo tí wọ́n ní ní Háránì, wọ́n sì jáde láti lọ sí ilẹ̀ Kénáánì, ní ilẹ̀ Kénáánì ni wọ́n sì wá sí. Ábúráhámù sì la ilẹ̀ náà kọjá lọ sí ibi tí à ń pè ní Ṣékémù sí igbó Móre. Àwọn ará Kénáánì sì wà ní ilẹ̀ náà ní ìgbà náà. Olúwa sì fi ara hàn fún Ábúráhámù, ó sì wí pé, irú ọmọ rẹ li èmi ó fi ilẹ̀ yìí fún. Níbẹ̀ li ó sì tẹ́ pẹpẹ fún Olúwa tí ó fi ara hàn án. Ó sì ṣí kúrò níbẹ̀ lọ sí orí òkè kan ní ìhà ìlà oòrùn Bẹ́tẹ́lì, ó sì pa àgọ́ rẹ̀. Bẹ́tẹ́lì ní ìwọ̀ oòrùn àti Ai ní ìlà oòrùn. Ó sì tẹ́ pẹpẹ kan níbẹ̀ fún Olúwa, ó sì ké pe orúkọ Olúwa. Ábúráhámù sì ń rìn lọ, ó ń lọ sí ìhà gúúsù síbẹ̀. Ábúráhámù ní Íjíbítì. Ìyàn kan sì mú ní ilẹ̀ náà. Ábúráhámù sì sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì láti ṣe àtìpó níbẹ̀, nítorí tí ìyàn náà mú gidigidi ní ilẹ̀ náà. Ó sì ṣe, nígbà tí ó kù sí dẹ̀dẹ̀ láti wọ Íjíbítì, ó wí fún Sáráì aya rẹ̀ pé, kíyèsi i, nísinsìnyí èmi mọ̀ pé arẹwà obìnrin láti wò ni ìwọ. Nítorí náà yóò sì ṣe, nígbà tí àwọn ará Íjíbítì yóò rí ọ, wọn ó wí pé, aya rẹ̀ li èyí, wọn ó sì pa mí, ṣùgbọ́n wọn ó dá ọ sí. Mo bẹ̀ ọ́ wí pé, arábìnrin mi ni ìwọ í ṣe, kí ó lè rọ̀ mí lọ́rùn nítorí rẹ, ọkàn mi yóò sì yè nítorí rẹ. Ó sì ṣe, nígbà tí Ábúráhámù dé Íjíbítì, àwọn ará Íjíbítì wo obìnrin náà pé arẹwà ènìyàn gidigidi ni. Àwọn ìjòyè Fáráò pẹ̀lú rí i, wọ́n sì ròyìn rẹ̀ níwájú Fáráò. A sì mú obìnrin náà lọ sí ilé Fáráò. Ó sì ń ṣìkẹ́ Ábúráhámù gidigidi nítorí rẹ̀. Òun sì lé àgùntàn àti akọ màlúù àti akọ kẹ́tẹ́kẹ́tẹ́ àti ìránṣẹ́kùnrin àti ìránṣẹ́bìnrin, abo kẹ́tẹ́kẹ́tẹ́ àti ìbákasíẹ. Olúwa sì fi ìyọnu ńlá yọ Fáráò àti àwọn ará ilé rẹ̀ lẹ́nu nítorí Sáráì aya Ábúráhámù. Fáráò sì pe Ábúráhámù, ó sì wí pé, èwo li èyí tí ìwọ ṣe sí mi yìí? Èéṣe tí ìwọ kò fi wí fún mi pé aya rẹ ní í ṣe? Èéṣe tí ìwọ fi wí pé arábìnrin mi ní í ṣe? Bẹ́ẹ̀ li èmi ìbá fẹ́ ẹ lé aya mi sí i. Ǹjẹ́ nísinsìnyí wò ó, Aya rẹ, mú un kí o sì máa bá tirẹ̀ lọ. Fáráò sì pàṣẹ fún àwọn ọkùnrin rẹ̀ nítorí Ábúráhámù, wọ́n sì sìn ín jáde lọ àti aya rẹ̀ àti ohun gbogbo tí ó ní. Ìhìnrere ti Mátíù orí 5, à ń kà láti ẹsẹ̀ 27. Ẹ̀yin ti gbọ́ bí a ti wí fún àwọn ará ìgbàanì pé, ìwọ kò gbọdọ̀ ṣe panṣágà. Ṣùgbọ́n èmi wí fún yín, ẹnikẹ́ni tí ó bá wo obìnrin kan láti ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ sí i, ó ti bá a ṣe panṣágà tán lé ọkàn rẹ̀. Bí ojú ọ̀tún rẹ bá mú ọ kọsẹ̀, yọ ọ́ jáde kí o sì sọ ọ́ nù. Ó sà lé èrè fún ọ kí ẹ̀yà ara rẹ kan kí ó ṣègbé, ju kí a gbé gbogbo ara rẹ jù sí iná ọ̀run àpáàdì. Bí ọwọ́ ọ̀tún rẹ bá mú ọ kọsẹ̀, ké e kúrò kí o sì sọ ọ́ nù. Ó sà lé èrè fún ọ kí ẹ̀yà ara rẹ kan kí ó ṣègbé, ju kí a gbé gbogbo ara rẹ jù sí iná ọ̀run àpáàdì. A ti wí pẹ̀lú pé, ẹnikẹ́ni tí ó bá kọ aya rẹ̀ sílẹ̀, jẹ́ kí ó fi ìwé ìkọ̀sílẹ̀ lé e lọ́wọ́. Ṣùgbọ́n èmi wí fún yín, ẹnikẹ́ni tí ó bá kọ aya rẹ̀ sílẹ̀ bí kò ṣe nítorí àgbèrè, ó mú un ṣe panṣágà. Ẹnikẹ́ni tí ó bá sì gbé ẹni tí a kọ̀ sílẹ̀ ní ìyàwó, ó ṣe panṣágà. Ẹ̀yin ti gbọ́ ẹ̀wẹ̀ bí a ti wí fún àwọn ará ìgbàanì pé, ìwọ kò gbọdọ̀ búra bí kò ṣe pé kí ìwọ kí ó sì mú ìbúra rẹ ṣẹ fún Olúwa. Ṣùgbọ́n èmi wí fún yín, ẹ má ṣe búra rárá, ìbá ṣe ìfi ọ̀run búra, nítorí pé ìtẹ́ Ọlọ́run ni, tàbí ayé, nítorí àpótí ìtìsẹ̀ rẹ̀ ni, tàbí Jerúsálẹ́mù, nítorí ìlú ọba ńlá ni. Kí o má ṣe fi orí rẹ búra, nítorí ìwọ kò lè sọ irun kan di funfun tàbí dúdú. Ṣùgbọ́n jẹ́ kí ọ̀rọ̀ yín jẹ́ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́, nítorí pé ohunkóhun tí ó bá jù wọ̀nyí lọ nípa ibi li ó ti wá. Ẹ̀yin ti gbọ́ bí a ti wí pé, ojú fún ojú àti eyín fún eyín. Ṣùgbọ́n èmi wí fún yín, ẹ má ṣe kọ ibi. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá gbá ọ ní ẹ̀rẹ̀kẹ́ ọ̀tún, yí ti òsì sí i pẹ̀lú. Bí ẹnìkan bá fẹ̀sùn ọ́ ní ilé ẹjọ́ tí ó sì gbà ọ́ lé ẹ̀wù lọ, jọ̀wọ́ agbádá rẹ fún un pẹ̀lú. Ẹnikẹ́ni tí yóò bá fi agbára mú ọ lọ sí máìlì kan, bá a dé méjì. Fi fún ẹni tí ó béèrè lọ́wọ́ rẹ, àti lọ́dọ̀ ẹni tí ó ń fẹ́ wín lọ́wọ́ rẹ, má ṣe mú ojú kúrò. Ẹ̀yin ti gbọ́ bí a ti wí pé, ìwọ fẹ́ ọmọnìkejì rẹ kí ìwọ sì kórìíra ọ̀tá rẹ. Ṣùgbọ́n èmi wí fún yín, ẹ fẹ́ àwọn ọ̀tá yín, ẹ súre fún àwọn ẹni tí ó ń fi yín ré, ẹ ṣoore fún àwọn tí ó kórìíra yín, kí ẹ sì gbàdúrà fún àwọn tí ń fi àrankàn bá yín lò, tí wọ́n ń ṣe inúnibíni sí yín, kí ẹ̀yin kí ó lè máa jẹ́ ọmọ Baba yín tí ń bẹ lé ọ̀run, nítorí tí ó mú oòrùn rẹ̀ ràn sára ènìyàn búburú àti sára ènìyàn rere.
Ó sì ń rọ̀jò fún àwọn olóòótọ́ àti fún àwọn aláìṣòótọ́. Nítorí bí ẹ̀yin bá fẹ́ àwọn tí ó fẹ́ yín, ọpẹ́ kí li ẹ̀yin ní? Bẹ́ẹ̀ gẹ́gẹ́ kí àwọn agbowó òde ń ṣe. Bí ẹ̀yin bá sì ń kí kìkì àwọn arákùnrin yín, kí li ẹ ṣe ju àwọn ẹlòmíràn lọ? Bẹ́ẹ̀ gẹ́gẹ́ kí àwọn agbowó òde ń ṣe. Nítorí náà kí ẹ̀yin kí ó pé, bí Baba yín tí ń bẹ lé ọ̀run ti pé.
Orin Dáfídì orí 6. Àdúrà nígbà ìyọnu. Olúwa, má ṣe bá mi wí ní ìbínú rẹ, kí ìwọ kí ó má ṣe nà mí ní gbígbóná ìbìnújẹ́ rẹ. Olúwa, ṣàánú fún mi nítorí àìlera mi. Olúwa, mú mi láradá nítorí tí ara kan egungun mi, ara kan ọkàn mi gógó pẹ̀lú. Ṣùgbọ́n ìwọ, Olúwa, yóò ti pẹ́ tó? Padà, Olúwa, gba ọkàn mi, gbà mí là nítorí àánú rẹ. Nítorí tí kò sí ìrántí rẹ nínú òkú, nínú isà òkú, ta ni yóò dúpẹ́ fún ọ? Agara ìkérora mi dá mi lí òru gbogbo,
Li èmi mú ẹní mi fó lí ojú omi, èmi fi omijé mi rin ibùsùn mi. Ojú mi bàjẹ́ tán nítorí ìbìnújẹ́, ó di ogbó tán nítorí gbogbo àwọn ọ̀tá mi. Ẹ lọ kúrò lọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀, nítorí tí Olúwa gbọ́ ohùn ẹkún mi. Olúwa gbọ́ ẹ̀bẹ̀ mi, Olúwa yóò gba àdúrà mi. Ojú yóò ti gbogbo àwọn ọ̀tá mi, ara yóò sì kan wọ́n gógó, wọn ó padà, ojú yóò tì wọ́n lójijì.
Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.